Ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́ ló mọ̀ pé yín ẹ̀mẹ́ta. Kí lẹ mọ́ fetí yín gbọ́? Ẹ mọ́ fetí yín gbọ́rọ̀. Ẹ má jẹ́ kí mistake èèyàn kan kó ṣẹlẹ̀ sí yín kẹ́ tó kọ́gbọ́n. Ẹ jẹ́ ká kọ́gbọ́n láti ọ̀rọ̀ Mohbad. Mo kọ́ lot of things. Mo kọ́ lot of things. Ẹ má fi ọmọ yín kalẹ̀ bẹ́ẹ̀. Check on them. Check on them. Check on them. Alhamdulillah. Àdúrà Mohbad gbà. Àdúrà rẹ̀ gbà. Ẹni kí n sí àwò. Àdúrà rẹ̀ gbà. Ẹ mọ orin kan tó sọ wípé màá jẹ́ kán mú mi even though na dying minute. Ah, ọ àdúrà rẹ̀ gbà. Ẹni kí ló tàdúrà rẹ̀ fi gbà? Wọ́n fẹ́ pa togúntogún ni. Wọ́n fẹ́ pa tọ̀rọ̀tọ̀rọ̀. Wọ́n fẹ́ pa tàtọ̀tàtọ̀. At the dying minute, Ọlọ́run wá fún ní baby boy. Ṣé baby boy tọ́lọ́run fún yẹn kò ní béèrè ikú tó pa bàbá ẹ̀? Tọ́lọ́run bá jẹ́ kí ọmọ yẹn tó kó dàgbà, ó dẹ̀ dàgbà. Ọmọ yẹn máa dàgbà. According to source, wọ́n ní ọmọ bíi pé kí wọ́n mọ̀ bí ọmọ yẹn náà níbi at last wọ́n bí ọmọ yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ frustrate ẹ̀, ẹ kú lédè, ẹ kú àmójúbà lam, ṣebí lam wọ́n pè, ẹ kú àmójúbà lam. Kò sí nǹkan tó máa ṣe ọmọ náà, ọmọ náà máa dàgbà, àdúrà rẹ̀ gbà. Torí pé kí ni? Ibi tí Mohbad lọ tọrùn bọ̀ yẹn, ibi tó lọ tọrùn bọ̀ yẹn, ó ti di point of no return. Ẹ̀yin abiyamọ, ẹ mọ check, ẹ check ọmọ yín o. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké, ẹ̀yin ọmọ kéékèèké, mo fẹ́ dà, mo fẹ́ dà, mo fẹ́ dà. Mummy mi gbọ́dọ̀ jọrọ̀, mummy mi gbọ́dọ̀ lo mọ́tò. Ìmọ̀ daddy mi náà, kò àtàpá dìde, àmọ́ àtàpátá dìde ni bàbá mi. Bàbá mi gbọ́dọ̀ jọ nǹkan, mo gbọ́dọ̀ lówó lọ́wọ́, mo gbọ́dọ̀ lo Lamborghini, mo gbọ́dọ̀ ṣe gbá. Ẹ lọ join ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọn ò ní sọ fún yín the reason, the end, the middle. Ẹ kàn join ẹ ní àti wá jáde wá di wàhálà. In one of his interview ní Mohbad, ó ní ìgbà míì yóò mọ̀ ṣe kan like blindfoldly, you will get yourself into a particular thing. Àti wá jáde ó di wàhálà. Àti jáde Mohbad ó wá di wàhálà. Wọ́n ti destiny ibi tó tọrùn bọ̀, òun gan ti sign pé bóun ṣe òun ó kú náà ni. That was more reason tó jẹ́ pé ikú yẹn, wọ́n sábà sọ̀rọ̀ ikú, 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 ikú. Yes, he always say it because ó mọ̀ pé at the end of the day òun máa kú ni. Bẹ́ẹ̀ ó wá béèrè kankan lọ́wọ́ Ọlọ́run. Ó ní màá jẹ́ kán mú mi even though na dying minute. Ọlọ́run ọba, ọba àṣeyí òwú, ọba tó ń gbàdúrà at that particular time, ibi tó tọrùn bọ̀, even though he pray, prayers yẹn ò lè wà accepted at that particular time. Ó ti jẹ, ó ti mu, ó ti wine, ó ti dine. When you wine and dine with the devil, what will happen to you? Wàá rí repercussion nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ yẹn nìyẹn, gbà bẹ́ẹ̀. Ẹ check àwọn ọmọ yín o. Ẹ check àwọn ọmọ yín, they may be going through a lot. Ẹ check àwọn ọmọ, ẹ check àwọn ọmọ tó kì í sọ̀rọ̀ jáde yẹn. Ẹ check wọn, ẹ béèrè, ẹ bìnchìké, ẹ fi whatever tẹ́ bá ní ẹ fi béèrè lọ́wọ́ wọn, what are they going through? Ọlọ́run wá gbàdúrà Mohbad. Àwọn ọ̀tá ò rí mú. Àwọn ọ̀tá ò rí Mohbad mú nítorí pé Ọlọ́run gbàdúrà rẹ̀ at the dying minute. Ẹ̀yin ẹ wá wo time tí girlfriend lóyún, ẹ wo time tí girlfriend bímọ. In simple terms, kí ni Yorùbá máa ń sọ? Èèyàn tó bá ti bímọ, ó ti di kò kú nìyẹn. Tí èèyàn bá ti fọmọ sáyé, kò kú nìyẹn. Ọmọ yọ kan kúrò ní kílábí. Tí èèyàn bá ti bímọ, èèyàn náà ò kú nìyẹn. Mohbad ò kú. Kò ní agbára. Àmọ́ ó ti bí ẹ̀san kalẹ̀. Ó ti bí ẹ̀san kalẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọmọ yìí ò wá ní kú, ọmọ yìí ó dàgbà o. Ẹ protect ọmọ yẹn o. Ẹ protect ẹ. Ẹ protect ẹ gidi gan ni. Tọmọ yẹn bá wá dàgbà, ṣé kò ní béèrè ikú tó pa bàbá ẹ̀? Kò ní béèrè ikú tó pa bàbá ẹ̀. Ó máa béèrè. Ìtàn ni. Gbogbo story yìí ìtàn ni. Ta ló ń jẹ́ Sam Larry? Ta ló ń jẹ́ Sam Larry tá à ń rí nínú gbogbo videos everywhere? Èmi mọ̀ pé àwọn èèyàn ò release video yìí nítorí wọn ò mọ̀ kó máa já síkú. Wọ́n lè mọ́ release video yìí nítorí ẹ̀rù bíbà mi bí. Inú bíbí pé ẹ dẹ̀ lé ọmọ yẹn lé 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 tó fi kú. Ló jẹ́ káwọn èèyàn máa release video.
Ṣó wá yẹ kí àwọn authority kí wọ́n look elsewhere? Kò yẹ kí authority look elsewhere. Tí authority bá look elsewhere, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ ayé, mo pè yín, ẹ gbàdúrà. Gbogbo ẹni tó ṣe nǹkan burúkú, káṣírí ẹ̀ tú. Gbogbo wọn pátápátá, kò sí bí wọ́n bá ṣe pọ̀ tó, káṣírí wọn tú. There's what we call karma. Then ó ṣe mí láàánú that the kind of family tí Mohbad ti jáde. Èmi ò rí bàbá Mohbad àtìyàn tó ní action, tó lè gbé ìgbésẹ̀ gidi pé kí wọ́n wú gbogbo ọ̀rọ̀ yìí jáde pé kí lọ́mọ mi ṣe gan. Kó bá jẹ́ pé bàbá tó ní action ni, kí ọmọ yẹn tó kú ni bàbá yẹn ó ti gbé ìgbésẹ̀ pé kí ló ṣe gan, ẹ̀yin ọlọ́pàá, ẹ bá mi wádìí kí ló tó fi ń lépa ọmọ yìí káàkiri báyìí. Kò í ṣe ìgbà tó wá kú. Ìgbà tí ọmọ wà láyé, bàbá ò ṣe kankan. Ṣé ìgbà tí ọmọ wá kú ni bàbá wá ṣe kankan? Dá bàbá ò dàbí èèyàn tó lè ṣe anything, àfi tí Ọlọ́run bá gbé ìrànlọ́wọ́ dé látọ̀ ara àwọn fans pé kí ló pa á. Bàbá yẹn ò dàbí èèyàn tó lè ṣe anything lórí ọ̀rọ̀ ikú rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run lọ́ba, Ọlọ́run ló máa ń wà lẹ́yìn èèyàn tí ò lágbára. Ọlọ́run máa wà, Ọlọ́run wà lẹ́yìn wọn. Then ẹ sọ wípé wọ́n tètè cover Mohbad, wọ́n tètè sin, wọ́n sin bí ẹni sin whatever tẹ̀yìn sọ. Ibi tí wọ́n lágbára ni wọ́n sin sí yẹn. Wọ́n dẹ̀ sin síbi tó jẹ́ pé wọ́n lè mọ lọ bẹ̀ at any time tí wọ́n bá fẹ́ rán níṣẹ́ sí àwọn tó pa náà, ó máa easy fún wọn láti lọ bẹ̀. Yes. Then there's another thing tí bàbá yẹn fi sọ pé kí wọ́n tètè cover ẹ̀, pé kí wọ́n tètè sin. Bàbá yẹn nínú fídíò rẹ̀, ó mention pé ó nurse wound. There's every possibility wound yẹn, ọ̀rọ̀ tí mò ń sọ láàrin ó deep tó yẹ yín. Ó mention pé ó ń treat ara ẹ̀ nítorí wound kan tó ò mọ bó ṣe ní. Ó ń sọ there's every possibility pé wọn ò fẹ́ kí àṣírí wound yẹn kó tú ju bó ṣe yẹ lọ. Yes, mo ti rí èèyàn kan bẹ́ẹ̀ yẹn téèyàn rẹ̀ kan kú. That particular thing, gbà tá a wádìí lọ, tá a wádìí bọ̀, èmi ò sọ pé òun ò nísìnyí o, èmi kàn fi ń ṣe àpèjúwe ni o. Reason tó give nìyẹn pé wound yẹn tó láti kọ́ ètè sín, tó bá ètè sín, wound yẹn ni wọ́n máa kẹ̀ sí, something like that. Èmi ò ní fẹ́ káwọn èèyàn mọ reason tó yẹ yín. Ibẹ̀ yẹn ó deep. Èmi kàn fi yẹn judge ni. Bàbá yẹn nínú interview rẹ̀, bàbá yẹn máa bóyá mo lè play ẹ̀ lẹ́yìn, bàbá yẹn sọ something like that. Jẹ́ kí tó parí ọ̀rọ̀ mi pátápátá, ó ní ẹ bá wa bẹ obìnrin tí wọ́n ń pè ní Kẹ́mi Olúnlọ́yọ̀. Ẹ bá wa bẹ ìyá tó ń pè ní Kẹ́mi Olúnlọ́yọ̀, ẹ bá wa bẹ̀ ẹ́. In fact, ó wà lára àwọn tí a fi tètè mọ̀ pé Mohbad serious pẹ̀lú threatening, torí mo rántí nígbà yẹn tí ìyá yẹn sọ wípé nǹkan tí ó ṣẹlẹ̀ sí Mohbad yẹn, influence of àwọn nǹkan tó mu ni, àwọn egbògi olóró, òun ló fi ń pe orúkọ Naira Marley. Ṣé ẹ understand nǹkan tí mo sọ? Ìyá Kẹ́mi Olúnlọ́yọ̀, investigative journalist yẹn, tó bá jẹ́ pé investigative journalist dáadáa ni, tó yé yín, ó yẹ kó mọ̀ dáadáa pé lóòótọ́ wọ́n threaten Mohbad. Òun ló wà lára, èmi personally ni mò ń sọ o, torí nígbà tí Mohbad kégbe jáde pé wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pa ńgbà yẹn, Naira Marley fẹ́ pa nígbà yẹn, tó fi ń sọ̀rọ̀ lórí live yẹn, Kẹ́mi Olúnlọ́yọ̀ padà wá jáde síta. Ó sọ wípé ó ń act ní under influence drug, pé bó ṣe máa ń ṣe wọ́n nìyẹn, pé yes, pé bó ṣe máa ń ṣe wọ́n nìyẹn, pé most of the time you see your friend as your enemy tó bá ti mú. Ó lè jẹ́ part of that, I don't know, you understand? But òun ló jẹ́ kí a mọ̀ kàǹtẹ̀ serious. Èmi personally, ìyá yẹn tó ti wá jáde nísìnyí again, ìyá yẹn Olúnlọ́yọ̀, ó tún lọ, Kẹ́mi Olúnlọ́yọ̀, ó tún ti jáde nísìnyí. Even níjọ́ tí Mohbad kú gangan gangan, ìyá yìí jáde, ó ní depression kan, hard drugs kan àti kinní kan, heart attack àbí whatever, òun ló pa Mohbad. Kẹ́mi Olúnlọ́yọ̀, mọ̀mọ́ Kẹ́mi Olúnlọ́yọ̀, ṣé ẹ ṣe autopsy ni? Ẹ ṣe autopsy ni? Ṣé ẹ ṣe autopsy ni? Kí ló dé tẹ́ fi conclude bẹ́ẹ̀ yẹn? Why will you conclude like that? Òun ló jẹ́ káwọn èèyàn kan máa tag yín, ló jẹ́ kó máa tag yín pé, "Are you paid? Are you paid? Are you paid?" Wọ́n béèrè lọ́wọ́ yín nínú comment box níbi tí ẹ ti sọ̀rọ̀ yẹn pé ṣé wọ́n sanwó fún yín ni? Kẹ́mi Olúnlọ́yọ̀, wọ́n ní ṣé wọ́n sanwó fún ẹni?
For you to quickly conclude ikú tó pa á, tó bá jẹ́ pé family Mohbad ní action ni, ó yẹ kí wọ́n gbé ìyá yìí, ó yẹ kí wọ́n gbé ìyá yìí. Tó bá jẹ́ pé ó ní action ni, ẹ words ẹ̀ ó wà lára words, ó wà lára nǹkan tí àwọn èèyàn púpọ̀ fi believe Mohbad. I know tomorrow now, tomorrow, tomorrow, Madam Kemi yẹn, ẹ jà, you come out tomorrow, you will say, "Naira Marley, Naira Marley, I covered for you, I covered for you during Mohbad saga." I know you will say that. Èmi wá ń retí jọ́ tẹ́ máa sọ yẹn. Kọ́lọ́n fún wa lẹ́mìí gúngùn. How can you see ọmọ kékeré, 27 years old, hypertension kan àbí kíní kan ló pa á? Ṣẹ́yìn gbàdúrà kọ́mọ yín kú kékeré ni? Gbogbo ẹni tó bá ti dọ̀rọ̀ yìí rú, tó fẹ́ cover up ọ̀rọ̀ yìí, Ọlọ́run sì san lẹ́san ti rírú ti Mohbad. Gbogbo ẹni tó bá fẹ́ cover up ti story yìí, gbogbo ẹni tó bá fẹ́ cover up, you understand, gbogbo ẹni tó bá fẹ́ cover all this thing, you are using words. Kí ló kàn wá pẹ̀lú Whitney Houston, Whitney Houston àbí kí ló kàn jẹ́ tẹ́ fẹ́ fi gbogbo story Whitney Houston, fẹ́ fi cover story Mohbad? Gbogbo ẹnikẹ́ni, ọkùnrin ni, obìnrin ni, tó fẹ́ fi ọ̀rọ̀, tó fẹ́ fi cover pé kí wọ́n mọ̀ wo káwọn èèyàn bí wọ́n ṣe ń grievance, kí wọ́n mọ̀ grievance mọ́, kí wọ́n shut up, kí wọ́n mọ̀ blame ọmọ tó kú pòun ló parẹ́. Ọlọ́run ó fi irú kíní yẹn, ó fi san yín lẹ́san rí. Ó fi irú ti Mohbad, ó fi san yín lẹ́san rí. Ẹ̀yin abiyamọ, ẹ̀yin abiyamọ, ọ̀rọ̀ ló dé yìí. Ǹjẹ́ mọ̀ wò tó fi ṣẹlẹ̀ sọmọ yín? Check on your children, check on your children, while we also pray that gbogbo àwọn tó kó bọ́mọ yìí tó fi di pé wá páyé, kí Ọlọ́run kọ́lọ́run tú wọn láṣìírí. Otherwise, àwọn tó kó bọ́mọ yìí, they are still there tó kó bọ́mọ púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá pa ọmọdékùnrin yìí, ẹ kú àìsinmi, ẹ kú àìsinmi. Tó bá jẹ́ wípé àwọn tó pa á àbí tí wọ́n ń lépa ẹ̀, tó bá mọ̀ pé ikú rẹ̀ máa cause wàhálà báyìí ni, tó bá mọ̀ pé ológun ọmọ, wọn ò mọ̀ pé ológun ọmọ ni. Gbogbo ológun ọmọ, bí ikú wọn ṣe máa ń dùn yàn nìyẹn. Tó bá mọ̀ pé ikú rẹ̀ ó fa wàhálà báyìí, àwọn náà bá ti má ṣe é. Àwọn gan tí wọ́n wà ń sìn, wọ́n ti ìka àbámọ̀ bọ ẹnu ni. Ìka àbámọ̀, wọ́n ti bọ ẹnu ni. Mohbad ò lágbára, àmọ́ ó ti bí ẹ̀san. Ẹ kú retí. Yes, ẹ kú retí. Yes, ẹ fetí sílẹ̀ o, ẹ tiẹ̀ lajú yín o, ẹ mọ́ sùn o. Ẹ kú retí. Gbogbo ẹni ojú tó bá wò, gbogbo ojú tó bá wò mí sìn, ẹ ní rí kú ọmọ o, ẹ ní rí kú ọmọ, ẹ ní rí kú ọmọ. Ẹ ṣàmì àṣẹ. Gbogbo ẹni tó bá fẹ́ kí lè ṣẹlẹ̀ sí i, kí wọ́n mọ̀ mú àtàmọ́ má tamọ̀, kí wọ́n mọ̀ fi tún parọ́ mọ́kù o. Ẹ mọ̀ parọ́ mọ́kù o, ẹ mọ̀ parọ́ mọ́kù. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ fọwọ́ lẹ́rán. Ẹ jẹ́ ká máa wo karma. Tí authority ò bá lè help àwa abiyamọ ayé, authority tí ẹ bá lè help àwa abiyamọ ayé, lọ́kùnrin lóbìnrin, kíyàn bí ọmọ kan, ẹsẹ̀ mọ́ sá wọn, kẹ́ mọ́ sá wọn, kẹ́ mọ́ sá wọn. Èmi, ìwọ tó ń wò mí yìí ní ti dáadáa, tọkàn rẹ mọ́, ò ní kúkú ọ̀wọ̀wọ́ o. Ọmọ rẹ ò ní kúkú ọ̀wọ̀wọ́. Irú tí Mohbad yóò ní ṣẹlẹ̀ sí yín o. Ẹ ṣàmì ẹ̀. Ẹ wo fídíò bàbá yẹn lẹ́yìn. Bye.
But not know that something like this will happen to me. No. So I did not suspect anybody at all. So according to what I heard from people, I didn't believe on that. Because the only thing that I even think of, maybe this auxiliary nurse that used to treat people, which is very bad. I didn't know the kind of the level that the woman is. I said they call him, they invite him to give him injection, and that injection, they can resort to any means.
Okay, that nurse that give him injection is ordinary locks. It's not maybe it's the hospital.
Yeah, really, he have wound. I didn't know the kind of the wound because till now I cannot even take my eyes to look at more. I can't look at him. So I was scared. I don't know what to do. I don't know what to do.
Sorry, Daddy. Sorry, I just want to reach out and I want to use the opportunity to calm you down as a father. You understand? Because it's not easy. I just want to use the opportunity to clean your tears. See, because according to what we hear, Mohbad get one son, and I pray that Mohbad son will turn to a lot for you. He will turn to a lot for you. He will do more than what his father can't even.